Gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tẹ̀ ẹ̀ níwájú yìí, ǹjẹ́ àwọn ẹ̀dá tí a ń dìbò tọwọ́ wọn rùn ní sísẹ̀ lè bà wọ́n lọ́wọ́? Àmọ́ wọ́n ṣe ń gbélé ìwé ńtọ́ ṣe ń gbọ́wọ́ léwé. Ǹjẹ́ ẹ̀rọ dáadáa rò ọ́ mọ́? Ǹjẹ́ ẹ̀rọ dáadáa rò ọ́? Ẹ dá mi lóhùn. Ẹ dákun, ẹ dákun. Àwọn tó ní ọwọ́ tẹ lò tẹ fi ń pè ní ọ̀rọ̀ arẹ́kù, tẹ fi ń pè ní gọ́fúnọ̀, tẹ fi ń pè ní sẹ́nitọ̀, ọwọ́ yìí tó gbé wọlé ẹrẹ́ tí ọwọ́ ni. Ǹjẹ́ gbọ́dọ̀ fẹ́ jèrè yín, ẹ máa rẹ dúbí kìnìún. Ẹ̀yin tẹ́ ń dàwé wá sínú odò tá a wá ṣe wá, tẹ́ ẹ mú sàtífíkẹ́tì wá, tẹ́ ẹ fi ń lò dí òfó báyìí. Ìwé tó ọmọ ọlọ́mọ kà fún ọdún 15, ó gbé fún ọ, ó sì sáré sí lágbàdá yẹn. Wọ́n sáré sí gbọ́dọ̀ láyè rẹ̀ kẹ́yìn. Wọn ò ní wá sẹ́fún ọdún èlé wá sí fún ọ. Èwo ni ká mọ̀ sàtífíkẹ́tì ọmọ ọlọ́mọ nílẹ̀. Ẹ̀kọ́ tó síbi ẹ̀yẹ ni wọ́n sọ̀rọ̀. Ọmọ tí ara ti tọ́. Wọ́n lè máa ṣàánú ọ̀lẹ. Ọ̀dọ̀rọ̀fín ṣàánú ọ̀lẹ. Ó ṣàánú ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ṣàánú ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Olówó kádà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kúrẹ́ ní bùkọ́ yẹnu. Gbogbo yìí mo rí. Ń tọ́ mọ lẹ́sẹ̀ ká yẹ ẹsẹ̀ kan ọ̀run mo rí.
Allah. Allah. Allah.
Ǹlẹ́ bá ká. Ẹ máa ní wàhálà wa pọ̀ àrùn torí ní ẹ̀ka fi ń rù ní. Gbogbo tẹ́ ẹ dájọ́ fún agbófẹ́ pa wá ní. Ikú yìí là ń gbà kú lọ. Ẹ̀yin lẹ́ ń fẹ́ràn ayé ọ̀dọ̀ wa lẹ́ ká du àmá. Ẹ̀sẹ̀ tá a sẹ̀ wọ́n jẹ kú má má lóru.
فطالما استعبد الإنسان إحسانه، فطالما استعبد الإنسان إحسانه.
Ẹ kọjú sí mi. Méje péré náà ni ẹ kọjú kẹ́kọ̀ọ́ yòókù. Ọ̀kọ̀ọ̀kan ní ká ń ṣe wá sí mò ń ka pọ́ìntì ni. Nígbà ṣe wá sí gbogbo agbádọ́ ti fẹ́ bọ́ lọ́rùn mi.
Bẹ́ẹ̀ni.
Jàmbá gbogbo àwọn bá àdúrà gbà yìí ẹ gbọ́ wọn bá ti béèrè ní tílẹ̀ fámìlì wọn kù sí.
Náà.
Wọ́n ti mọ tí mo sọ torí wọn àti àwọn náà. Ẹ̀yin lẹ́ni ọmọ egun lékeleke ká ó funfun ní yà fún mọ́tò ní sọ náà. Ẹ̀dùn ọmọ rí asára àdúgbò mọ́tò àfáà mi kẹ́tọ́ ti tẹ́ wọ́n ti kí jí bàtà. Àbọ̀ ní kí jì wá. Má kí ni ẹ̀gbọ́n má àfúláhà má ní àfúláhà ìlà bí sókò bá ti mọ àfúláhà.
Allah.
Ẹ dákun.
Náà.
Má àfúláhà kábíyèsí.
Náà.
Gbogbo ẹ̀jẹ̀ bá kí kú oríire má àfúláhà. Kò sàdédé sóríire ìlà bí sókò bá ti mọ àfúláhà.
Allah.
Ó kó lóríire sọ̀rẹ́ ni.
Olórí sọ̀rẹ́ ni.
Káni lè bá sọríire.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà pìrìsẹ́ńtà yín lóríire báwọn tálíkà.
Allah.
Owó wo ni ọ̀la tálíkà? Owó tí ò tó imú àlè lọ Dubai. Tẹ́gbọ̀n ń tà wálé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yà álìmù ṣàrífà. Wọ́n ní ẹni tó bá pé bàbá sẹ̀ ń gbọ́.
Náà.
Yóò máa gbé àtọ́nà bá tóbi wọn tóbi. Abdulrafi sọ́tà Abdulrafi kò kéré ẹ̀ lọ́balọ́ba yìí kò ní wọn ò sí lọ́nà fi kú rẹ̀.
Allah.
Ẹjọ́ ẹjọ́.
Náà.
Ẹ ṣe wà ní tọ́lọ̀ ní ẹni láàrí wọ́n àti mo fẹ́ ṣe fún yín. Bẹ́ẹ̀ bá ní láàrí tọ́lọ̀ tóbi ẹ má kéré ẹ̀ tó wà ní. Ẹ má kéré àwa lè mọ́mú lè mọ́mú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgò ní alẹ́ yọ bàtà lẹ́sẹ̀ yìí.
Allah.
Wàláì wàláì tàlá. Ẹ má kéré ẹ̀ lọ́ba lọ́ba mọ́. Ẹ má kéré ẹ̀ tó bá dàgbà mọ́. Ipò lẹ́yìn ní ẹ̀ tí ìwé kòkòrò ayé. Akẹ́fẹ́ tí wọ́n nípò wọn lè ayé mọ́ yẹn lọ́wọ́.
Allah.
Àwọn tí yóò bá ànábì jìnnà lẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ẹlẹ́kùn tí wọ́n ń gbọ́ o.
Wọ́n gbọ́.
Ẹ jọ.
Náà.
Wọ́n yóò hí pèrè fúkọ̀rọ̀ àwọn mọ̀sáàkì.
Allah.
Sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Yóò máa fẹ́ràn àwọn tálíkà. Irú bẹ́ẹ̀ ṣe bá àwọn tálíkà sínú. Gbogbo ẹ̀ là ń wò ẹ̀ dùn mọ́ fọ́tọ̀ yìí. Ọ̀nà pé kí ilẹ̀ wà ẹ̀ tí wọ́n wà mẹ́nu. Àmọ́ tẹ bá bínú, bá bu ìṣe lónìí, ó wáyé bá mi. Gbogbo ẹ̀ là ń rí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fẹ́ sọ pé Ramadan ti oríire o lọ. Ń tẹ túta nínú àwẹ̀, má ka kò lẹ̀, má jọ lọ́wọ́ kájẹ náà kò fún yín.
Allah.
Ẹ kú ti lówó bẹ́ẹ̀ bọ́ gbogbo ayé ẹ̀ létòsí. Èmi ni, èmi ni. Tó bá máa ń rùn lára ni, òórùn yóò ti fẹ́ pa wá. Ibi ẹni lárí dé, òbítíbitì owó mẹ́tẹ́ tí kò lé mọ́lẹ̀. Tọ́lọ̀ ń fún yín fa, ó tó owó odidi ayé.
Allah.
Ẹ̀fọ́ mẹ́tẹ̀ mẹ́jọ dúró.
Ẹ má jẹ́ dúró.
Ẹ bá sàánú ẹ̀ tálíkà. Yuhibbul fuqara wal masakin. Ẹjọ́ lọ fẹ́ràn àwọn tí ò ní o. Torí òní kọ́, torí ọ̀la ni o.
Allah.
Ẹ mọ ọ̀la, tálíkà ní dìbò ju o. Ọmọ tí ó kù mọ́tò dúdú jẹjẹrẹ ìlú Èkó ni ó wà o. First lady ò ní dìbò, kò ní kí wọ́n sàn dáadáa o. Àwọn tálíkà tó fẹ́ gba kú yín kú o. Àwọn ni ẹ mú lọ́rẹ̀ẹ́. Olówó lè yarí mọ́ ẹ lọ́wọ́, tálíkà ni ò tó bẹ́ẹ̀, ebi pa àbá rẹ̀ kú. Àwọn lọ̀rẹ́ yín tó yẹ kẹ́ mú mọ́ra. Wọn ò tẹ̀lé mi mọ́ o. Tí mo wá sọ mí lónìí nù. Tí mo wá sọ nù. Sẹ́ẹ̀ bínú bàbá. Wọ́n yà àti bùkún yàdé yìí, alẹ́ ló wọ́n tá yín nà.
Allah.
Káì káì, ọkùnrin tó wá yìí ti di mi lójú kó bẹ̀ yẹ.
Kó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ti lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan tó àgbọ̀.
Àbí?
Wọ́n ti fẹ́ dára mi ní ojú, ọmọ ìgbà nísìn.
Àá.
Kí ló ń yá?
Àbí?
Bàbá mi ẹ jòkó, ẹ ti kí ìyàdá alúkò. Mo ti rí wọn. Ẹ ṣe. Ẹjọ́ ẹjẹ́ bá sọ̀rọ̀ ń gbọ́, ẹjẹ́ wọn gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti ṣe wá sí gbogbo ẹ, àbẹ́ ẹjẹ́ ni ìrẹ̀lẹ̀ náà ti rí.
Bẹ́ẹ̀ni.
Kí n ka fọ́ jáde. Àwọn ọ̀rẹ́ mi ti lọ lé. Wọ́n ní tẹ́ bá sọ ọ̀rẹ́ tó pé lẹ́dàá. Alẹ́ mọ̀ tàjí. Àwọn tó ní ìjẹ̀ ní òmò sọ̀rọ̀ fún. Ẹjọ́ ẹ fẹ́ náwó lóòótọ́, ẹ sáàtì fún àti ẹ̀nà fún tọ́nà gbìjà yín.
Allah.
Gbogbo ọkọ̀ tí wọ́n ń tó ń tà ọjọ́ kejì, ẹ lè jèrè ní ọ̀dọ́. Ẹ lọ wọ àwọn olóríire tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan. Ẹ lọ àwọn ọmọ sẹ́yìn tẹ̀ ń sìn ránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ jẹ́sẹ̀ yín ó yọrí. Olè ní olè.
Olè.
Bẹ́ẹ̀ bá kó nǹkan 50 fún ọ, méjì àtàbọ̀wọ́ ìjíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àpò ráìsì yìí ni wọ́n ti lu lẹ́gbẹ̀ẹ́. Wọ́n fi lù lú wọn yọ ọ̀rọ̀ ẹ̀. Ráìsì àpò mẹ́kùdá mẹ́ta kó tó gbé lọ́dọ̀ tálíkà. Ẹ̀yin ká ẹ̀ dá àwọn wèrè lẹ́ránṣẹ́. Wọ́n tẹ̀sí ní tẹ̀ fi jẹ̀bi ẹ̀yin tọpasẹ̀ yín. Bẹ́ẹ̀ ni ṣe wà ẹ̀ ti bá fún ìlówó ẹ̀ ṣe fún ọ lọ́wọ́ ń gbé padà. Èló ni ẹ fún ọ? Ṣé 10 naira náà 2 naira tó ní mo máa denomination tí mo kó fún un?
Bẹ́ẹ̀ni.
Tó bá change lọ́nà òun mà. Ẹ lọ ní nọ́mbà àwọn èèyàn kẹ́ máa pè kí ni ẹ pé fún yín ní wọ́ọ̀dù. Oríire yóò tí ì délẹ̀, ẹ sì ṣe délẹ̀. Àwọn tẹ́ ẹ kó fún dà lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọmọ bínú kí wọ́n ṣe.
Olè ni wọ́n.
Wọ́n ní ọ̀gá àti pé ìtẹ́ wọ́n ò pín tẹ́ o. Wọ́n ò pín tẹ́. Bàbá èyí kẹ́ ẹsẹ̀ àwọn tẹ́ gbé sára ni ò mọ́sẹ́ jẹ́. Wọ́n jíṣẹ́ pé inú ti máa bí níṣẹ́ ti pàkàmẹ́rà pa ẹlòmíì ń ka bó wò bá ka. Tọ́lá wàá náà tí ń bá.
أمره متلظظا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره. لا يعرف الآلام فيه مرة كلا ولا جرت الهموم بفكره.
اللهم صل على روحي، على روح سيدنا محمد في الأرواح. صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
Salli wa sallim wa barik ala qabrihi fil qubur.
Sallallahu alayhi wa sallam.
Allahumma balligh ruha sayyidina Muhammadin.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Tahiyatan wa salama. Salatan turdika wa turdihi wa tarda biha anna ya rabbal alamin.
Àmín.
أيا من أتى ذنبا وقارف ذلة.
Nítorí àsìkò,
Orí àsìkò.
mo kí bàbá wa ẹ̀yà
شيخ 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 والله يعصمك من الناس.
okùn méjì, ó kẹrẹ kan tó kí rẹ̀. Yẹ́múnà kìrìyà.
يا ابن الدنيا مهلا مهلا.
Mo kí bàbá wa ọlọ́fà, bàbá wa olúbo, bàbá wa elése, bàbá wa olómùtí ohun àrá. Mo kí wọn, mo kí bàbá wa lọ́fà, bàbá wa olóṣè, bàbá olúkàkó, bàbá olùsìn, gbogbo ọba yẹ́yẹ́ àti kí wọn kẹ́ tó dé. Mo kí wọn papọ̀ bá náà.
يا ابن الدنيا مهلا مهلا.
Mo kí bàbá wa ìmáàmù àgbà, Grand Imam fún gbogbo Kwara State.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا.
Báwo lè tàláyì
تالله لو قرأ البشير بمهجتي فوهبتها ورأيت ذاك يسيرا.
lọ́wọ́ àbúrò. Jẹ́ àlùmọ̀ṣírù.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا.
Ẹ̀yin àbúrò wí ni. Tàláyì kọ́lá Bashir
تالله لو قرأ البشير بمهجتي فوهبتها ورأيت ذاك يسيرا.
lọ́wọ́ àbúrò.
فوهبتها ورأيت ذاك يسيرا.
Sẹ̀yẹ́dìtà
شيدت للآباء بعد فخرهم فخرا فنعم الابن والآباء.
fàkàrà.
الله فضلكم بكل فضيلة شهدت به الآباء والأعداء.
Bẹ́ẹ̀ yẹn ti kí olówó orí rẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ìbí bí ò bá tẹ̀ bí ò bá wọ́, kódà ká fi tọ̀tẹ̀ kún.
Tí ò wọ́. Bẹ́ẹ̀ni.
Bàbá náà bá wa ọ̀gá wa lẹ́jẹ́.
Allah.
Ìwò rẹ̀ wá ń sọ.
Àbí?
Mo sì kí ìmáàmù Agúnlu Òjòkú tí wọn ò jẹ́ wọ́n ti àwọn ẹgbẹ́ high tension.
Bàbá kì í. Bẹ́ẹ̀ni.
Bàbá èmi mo change program yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní àdúrà bẹ̀rẹ̀ wọ́n pẹ̀ máa mú Òjòkú sí wọn ní níbo.
Níbo?
جاء البشير مبشرا بقدومه
Níbo láti ṣe bẹ́ẹ̀?
Ẹ sọ yóò dìgbà mí.
فملئت من
Níbo láti ṣe bẹ́ẹ̀?
قول البشير سرورا.
Ó dá ìṣe ìmáàmù àgbà yẹ́yẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibi tí bàbá ti ní ká máa tẹ̀lé ẹni bá rí àmì sí àgbákò.
Tó sàgbákò.
Ìmáàmù làhárà mẹ́rin wá débì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ọba ìmáàmù Kwara State. Bí tá a bá ti fẹ́ kí àwọn àánú program ẹ má pè wọ́n mọ́.
Ẹ má pè wọ́n síbẹ̀.
Níbi tí ẹ bá ti wá ẹ máa ju ètò kalẹ̀. Kálukú náà ní lọ́lá níbi tá a fi ẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Tàwa wá dọ́dọ̀ lórí wa ẹja ju ọlá lẹ̀ fún wa.
Ká júlẹ̀ fún wa.
Ìmáàmù wa ní ìlú wa Òjòkú wa ní àwọn òfurufú báwọn mú níbẹ̀ Wọ́n sì gbà lójú ẹsẹ̀.
Ó gbà lójú ẹsẹ̀.
Mo ní Maria bá yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn làwọn ní ọkọ̀ ń ta dígbẹ́.
Rárá o.
Bàbá dábàá kan lù rẹ̀ tó wọ́n sàgbákò ní state level.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا. تالله لو قنع البشير بمهجتي.
Àwọn èèyàn dúró.
Wọ́n dúró.
Onírètí. Onírètí. Àwọn èèyàn dúró de wọn pílẹ̀ ní ẹgbẹ́ lọ́kọ̀ọ́ tó dúró lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Òní lòní máa jẹ́ ẹni tó kú náà ara wọn ni.
Ara wọn ni.
Bí wọ́n tún lè sùn ní tí ẹ bá kájú, bẹ́ẹ̀ náà bá kájú ní káyọ̀ kájú jò náà náà nù.
تالله لو قنع البشير بمهجتي.
Àwọn tí yóò bá ànábì òsì ní àyè ní. Mo ti kí àlọ́ba lọ́ba. Mo kí gbogbo àwọn èèyàn ńláńlá.
Bàbá ti kí.
Mo kí SP wa, Senate President. Tí wọ́n lọ ọ́fíìsì fa àrí ní spíkà nígbà wọn lò ní tiwọn mọ́lé. Bàbá nítorí kí nígbà ilé ẹ̀ka máa kí jù lára létí akọ́lówó yìí.
Ẹ̀yin ni. Allah.
Lára àfọ̀kànbalẹ̀ yìí ní Kwara South ló lọ yìí.
Ló lọ yìí.
Lára àwọn tẹ́ ń rò pé kò lè dà mí ni wọ́n lọ yìí.
Ló lọ yìí.
Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ó ti máa sáré wá bá yín. Ẹ má ti dá ẹ sùn dáadáa bẹ́ẹ̀ yẹn ṣe ń sùn. Ẹ má ti wọn kó yín lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ yẹn gidi bá kú, èèyàn mílíọ̀nù tí ò wúlò wọn lè dípò rẹ̀. Ẹ̀yin ni kẹ́ yára yín ni tẹ́ ẹ máa yára yín o, kẹ́ wòye dáadáa. Wọ́n ti máa sáré wá bí kí ọbẹ̀ pa tẹ́lẹ̀ ikú tó pàbẹ̀rẹ̀ bí òní pẹ̀yìn náà nì. Kò tí ikú ẹ̀ ti ń dùn bò rẹ̀. Ta ló ní yóò sojú yín? Gbàtẹ́ ń dùn náà lè má bẹ́yìn náà láyé mà.
يا ابن الدنيا ما لا ما لا
Bàbá wa àgbà bàbá wa mọ̀lẹ́mọ́ kí yín.
ما يأتي وزنا وزنا.
Bàbá wa ìmáàmù wa ìmáàmù Gàmbàrí ẹ pé wu ọmọ àṣẹ tó ń fẹ́ ọmọ kékeré kan. Ọmọ ọ̀fà ló dáa mo forí jì.
زما يأتي وزنا.
Bàbá Jẹ́rẹ́sì mo kí yín. Ó kẹ́ bá lọ́wọ́ lọ kí gbàdúrà náà.
يا ابن الدنيا.
Ó kẹ́ bá bàbá wa rábànà mo kí yín.
يا ابن الدنيا.
Bàbá Mufti Diyar mo kí yín.
ما لا ما لا.
Àwọn ìmáàmù wa ní Ọ̀yún local government. Ẹ̀gbọ́ ẹ̀ẹ́dẹ́gba ìmáàmù wa ní Ẹ̀rín Ilé.
Bẹ́ẹ̀ni.
Mo kí ìmáàmù wa olódò, mo ti kí ìmáàmù wa ní Pẹ̀, ìmáàmù wa ní Jago, bàbá ìmáàmù wa ní Ìgbósùn, gbogbo gbẹ́ káàkiri bẹ́ẹ̀. Mo kí yín púpọ̀ gbogbo lọ́wọ́ yín.
يا ابن الدنيا.
Ọjọ́ lọ àmọ́ mo fẹ́ wí nǹkan.
ما لا ما لا زما يأتي وزنا وزنا.
Mo kí ọgbà yín tẹ́ ẹjọ́ ń ṣèjọba, mo kí ọlọ́pàá ẹ̀wà.
Náà.
Mo kí ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣèjọba tí ara yín lọ. Mo ká sojú gómìnà, mo kí gbogbo yín. Mo kẹ́yìn tẹ́ ẹ bá kádà lájà tó gbè yín. Tẹ́ ẹ mọ̀ pé ìgbọ́njú àlọ́ àkọọ́lẹ̀ ló gbè yín. Tẹ́ ẹ wọ àwọn tá àti nípò bíi wèrè. Ẹ ìgbọ́njú àlọ́ ọ̀kadà ló ló dá fún yín.
يا ابن الدنيا ما لا ما لا زما يأتي وزنا وزنا.
Tó ṣe pé bí àkọọ́lẹ̀ bá gbé àtàwọn náà bá débẹ̀, á máa ń ṣe jù yín lọ. Àmọ́ kálukú sinmi wọ̀ lórí bí kádàrá ṣe ní káyé eré ó mọ.
Allah.
Bàbá sábà kí mo kí
Bàbá kì í.
ẹ sì nọ́ọ̀sì ẹ̀ láti House of Assembly state, ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó bọ́ sí House of Rep, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó bọ́ sí senator, ẹ tún á fún ní ọ́fíìsì tó lágbára jù. Bá a ṣe yin Abdulrafi pé wọ́n ṣe dáadáa yìí, wọ́n sì bí tí wọ́n ti ṣe dáadáa ni. Ẹlòmíì láníyàn dáadáa àti ṣe kò sí nípò tí ó ti ṣe nì.
Allah.
Ẹ fi síbi tó ti ní merit.
Wọ́n náà lè tọrẹ àmọ́ sì dáwọ́. Sọ́ọ̀fẹ̀ ní ìrẹ́ tọrẹ ni.
يا ابن الدنيا مهلا مهلا.
Ó wà níbi tó ti lè sẹ́ni.
Ọwọ́ abẹ́ ni.
Wáàsí mi ò ní jágùn. Ẹ̀jẹ̀ kankan bí èsì ó gbọ́. Wáàsí mi kò ní jágùn rárá.
Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo yín dákẹ́ àgbogbo yín mo rí. Mo rí àwọn ẹ̀nà kò sẹ́ni tí ì rí inú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ bá kádàrá dì mú tọ́lọ̀ ní ẹni làwọn lẹ́nu. Mo kí bàbá gómìnà wa. Fatai Megida. Mo kí mo kẹ́yìn obìnrin inú wọn. Ẹjọ́ ọjọ́ rẹ̀ ẹjọ́ wọn gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Al-insanu al-kamil. Man huwa al-insanu al-kamil. Ṣé mo lè wí bàbá? Báyìí lè wà nù ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
يا ابن الدنيا مهلا مهلا.
Bàbá mi ọlọ́pàá ṣé kò sí problem? Good.
زمان يأتي وزنا وزنا.
Bàbá olùkọ́. Zí.
زمان يأتي وزنا وزنا.
Wàsílù gẹ̀rí. Al-insanu al-kamil. Man huwa al-insanu al-kamil. Ẹ jẹ́ ọ̀rọ̀ yẹ̀rọ yẹn bẹ̀ yẹn pé tẹ́kùn ẹ̀ kú òun bẹ́ẹ̀.
Kó bẹ́ẹ̀.
Ẹ pé tẹ́kùn ẹ̀ kú òun bẹ́ẹ̀. Ìwọ tí ẹni ọmọ lọ máa lọ. Ta lè yẹ tó pé kábíyèsí?
Náà.
Ẹjọ́ ẹjọ́. Kéèyàn wà ní kòkó lórí rẹ sà.
Kọ́ lóríire.
Fìyọ́nà nípò tó ga orí ibú ló ṣe kẹ́yìn.
Allahu Akbar.
Ẹ gbàgbé ẹ̀ oríire wọn lọ sí tó ká orí náà ó sòfò kẹ́yìn ni.
Ó sòfò kẹ́yìn ní.
Ipò kọ́ lórí rẹ bẹ́ẹ̀ ṣe ń tu kọ́ lọ́nà ṣe tu ẹsẹ̀ mistake tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ká dúró àgbà mo kí sànú ṣe mo kí gbogbo yẹn bàbá bàbá àwọn oníwà sí káàkiri mo kí wọn. Ẹ jẹ́ wọn lọ bí tíra ṣe tu. Lèkí dáṣẹ̀ gbọ́. Ẹ má wojú bàbá ọ̀rọ̀ sí i. Tá lè yẹ tó pẹ́ ìwọ ní rúkú tó kí ọlọ́pàá lójú. Kí ló dé tó àjòkó jòkó jọba dé abẹ̀rẹ̀ wá sí mo lọ lọ tọ̀tọ̀ bí àkéde rẹ̀ wá.
يا ابن الدنيا مهلا مهلا.
Bàbá ẹ má bínú jọ, a sì wá káwá sòkúra fún Ibrahim ní 30 minutes káwá lọ sáfẹ́ pátẹ́lẹ̀ yìí.
Àbí?
Ẹ jẹ́ àfihàn náà pé kúrẹ́ káà náà.
Ó ká aláàmà náà.
Èmi náà máa ká a lójú fún gbogbo pléètì ẹni fẹ́ lọ ní ẹnì kan wọn kò síbi tí ń lọ. Pléètì tó gbókùn lè lè gbé yẹn. Tó bá lọ yóò padà, owó yóò kún owó, owó ń bẹ náà wọn pìtìpìtì. Ẹ tí wọn lọ lórí àfihàn fíì, ó lọ wíyẹn.
يا ابن الدنيا مهلا مهلا.
Mo mọ̀ pé ẹ̀fẹ́ ká fi ṣe é. Àmọ́ kádàrá ẹni tó kúrò gba kárọ̀ọ̀sì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá kéré kọ́, wọ́n ní kò tí ì pé 60. Ó ti lọ tó lé 300 years láyé lọ. N tó pé ṣe bàbá àti ọmọ rẹ̀ bínú sàárè tabata sí mílíọ̀nù òsè dákẹ́.
Kò sì dákan.
Ẹ sì ló kéré. Not how far but how well.
Bẹ́ẹ̀ni.
Ìyá kéré, mo dàbí gbogbo Kwara South yẹ́nyẹ́. Ẹ wọ ọlọ́ba alábàá tó torí ẹ wá. Wọ́n yẹ bóòdù torí ìrèké. Ẹ jọ ọ̀rọ̀ tí ò ní jákùn.
Náà.
Àlẹ́sàmì káàdì. Ọmọ èèyàn tó pé ni mo fẹ́ sọ. Torí bá a ti lówó tá a náà jẹ màmú ìgbà bàbá náà jọba ẹ̀. Àfi ká pé bá a bá pé kálukú sàkákò lọ́dọ̀ náà.
Allah.
Láti bí ìdè gbogbo inú ìlú ìlókun fọ́pọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Àríbi páàkì sí mọ́. Ọlọ́kọ̀ 150 million, 200 million bẹ níbí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ọkọ̀ tí ń kùn yìí ṣé bẹ́ẹ̀ ni fámìlì wọn dúró lára rẹ̀?
Allah.
Ṣé bẹ́ẹ̀ nìlú wọn jèrè rẹ̀? Ṣé bẹ́ẹ̀ lọ̀rẹ́ jèrè rẹ̀?
Allah.
Tó bá ti jèrè ẹ̀ kò gbé lẹ́dà.
Òpínlẹ̀ dá.
Bàbá. Àṣé ẹ̀dá kẹ̀kẹ́ kó gbọ́ mi n ta wá fún láti lé náà nù.
Náà. Bẹ́ẹ̀ni.
Èèyàn tó pẹ́ ní ẹ̀dá àkọ́kọ́ bẹ̀ yóò sínú sánà Bí ibadillahi nasi. Ẹ tó gbé lẹ́dàá.
Ó pé.
Bàbá mi yóò mọ̀rọ̀ dáadáa ro àwọn èèyàn. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́ ẹ déwájú yìí? Ǹjẹ́ àwọn ẹ̀dá tí a ń dìbò tọwọ́ wọn rùn ní sísẹ̀ lè bà wọ́n lọ́wọ́? Àmọ́ wọ́n ṣe ń gbélé ìwé ńtọ́jú ń gbọ́wọ́ léwé. Ǹjẹ́ ẹ̀rọ dáadáa rò ọ́ mọ́? Ǹjẹ́ ẹ̀rọ dáadáa rò ọ́? Ẹ dá mi lóhùn. Ẹ dákun, ẹ dákun. Àwọn tó ní ọwọ́ tẹ lò tẹ fi ń pè ní ọ̀nàrẹ́bù, tẹ fi ń pè ní gọ́fúnà, tẹ fi ń pè ní sẹ́nitọ̀, ọwọ́ yìí tó gbé wọlé ẹrẹ́ tí ọwọ́ ni. Ǹjẹ́ gbọ́dọ̀ fẹ́ jèrè yín, ẹ máa rẹjú bí kìnìún. Àwọn yóò dá mi lóhùn mọ́. Gbàtí bàbá Sàràkí wọlé, kálukú ọ̀hún bàbá bàbá bẹ́ẹ̀ ti dábàá tó lọ́nà nǹkan tó yìí, ẹ̀ nira ẹnu wa tẹ̀ bá níwà. Alágbára ká kú yín, ṣùgbọ́n alágbára ká má kì í yẹ ká wù. Kálukú ló lẹ́nu rẹ̀, ọ̀ lè fọ́ létí bọ́ọ̀ ṣe kí ni. Àmọ́ dáadáa tẹ́ ẹ ṣe, wọ́n kì í nílùú yìí, ẹ máa fún ọmọ wọn lọ́yẹ̀, ẹ máa fún ọmọ wọn lọ́yẹ̀. Kò sọ́mọ òjòkú tí ò ní kì í, kò sí Kwara South tí ò ní kì í. Torí jọ́nà ẹ̀pẹ́ yìí ni kẹ́ máa dá ṣe, ẹni bá dá ẹ ṣe yóò dára rẹ kí ni lẹ́rú ajá gbà. Láti dúró lè change lẹ́tí lọ́mú bẹ́ẹ̀ kò sí kánsẹ́lọ̀ rí, kò sí world leader rí, kò sí báà rí. Àkọ́kọ́ ìgbésí ayé House of Assembly ni.
Allah.
Bí ìbá sẹni tó léyìn lẹ́yìn, wọ́n gbọ́ owó rẹ̀ kò tó ní wọlé. Bẹ́ẹ̀ yẹn wo wọlé olóṣèlú lónìí tí ò léyìn nílùú ẹjọ́, owó olóṣòfò yóò sápò láyé ni. Mọ̀nàkà gbogbo ọkọ̀ tó bíráàdì yẹn yóò tágbà jòlù ẹkú iṣẹ́. Akí
Bá kí yín.
ẹ mẹyẹ tó sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ di ìlú màmẹ́ka. Ẹ jẹ́ bàbá rẹ gbèsè tẹ́ fi sọ de ẹ káàkiri gbèsè bàbá rẹ lẹ́sẹ̀ fún.
Allah.
Bàbá mi sì wọlé sọ kejì.
Ẹ sọ.
Wọ́n dá dúró mọ́kà. Tẹ́ ẹ bá lọ ara, tẹ́ ẹ bá lọ ara, èmi ò lọ púpọ̀. Ẹnìkan wá dá wọn dúró pé bàbá ọmọ ọmọ rẹ̀ wá mọ́kà. Bàbá ní à, àwọn adá dúró. Èmi wá kọjá wọn ní ọmọ mi bọ̀. Ọ̀dà ọmọ mi ní mọ́kà. Àwọn náà ṣe kútúbà fún aláràfà. Alárúbáwá sì túká níbi tí ẹ wà nígbà tí wọ́n bẹ̀sẹ̀ nílẹ̀ yìí.
أحسن إلى الناس.
Gbogbo kábà wà gbogbo àyẹ̀lẹ̀ gbọ́dọ̀ wà dáná àràfà ọ́fíìsì tì. Bẹ́ẹ̀ bá dé Maka, kábà lẹ́tì máa kírun fún wa. Kábìlẹ̀ ẹjọ́ máa Maka, kò sẹ́ni olóòtú tó yín láyé.
تسعى قلوبهم.
Síìmà ni mò ń kà ó. Ẹlẹ́ẹ̀kejì ẹni tó pé kábíyèsí kábíyèsí. Ẹni tó pé ni mò ń kà lónìí. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì àtàwádùn.
Allah.
Abẹ́ ìjòkó.
Ẹ jókòó, ẹ jókòó.
Peter lọ mọ́ òun lé yín yẹn fara mọ́ tí máa ń ṣe ní wákàtí ọ̀wọ̀ yìí.
أحسن إلى الناس.
Abẹ́fẹ́ tó ara ẹgbọ̀n lẹ́yìn báyìí.
تسعى قلوبهم. فتنسى بدل الإحسان إحسان.
Mo tún ilẹ̀ ẹgbẹ̀yìn.
Ẹgbẹ̀yìn.
Bàbá àsálà kejì ní tẹríba.
Ìtẹríba.
Sẹ́ńtà tó rà fíì tó lọ yìí. Kò sí tí ì lè sọ kódà mo lè sọ níwájú ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kọ́tù kí ó ti délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́tù kí ó ti délẹ̀.
Ìdílẹ̀.
Kọ́tù kí ó ti délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹbí ní sẹ́yìn yòókù náà tẹ́ ẹ̀ tí ẹ̀rọ bá ní ìdìwà nídọ̀kà. Tẹ́ wá sapá báyìí.
Ẹ̀.
Labalábá tó dìbò lẹ́kùn aṣọ rẹ̀ ó yà. Tálíkà lẹ́kùn ẹ má jà sọ yín ó yà.
Ẹ má jẹ́ ó yà.
Bẹ́ẹ̀ bá débi kan tálíkà ò bá ti kí bá bá kú ọ níwádìí jẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ náwó níbi tálíkà ó dẹrú rẹ̀. Ọlọ́wọ́ lọ ọ̀dà àmọ́kọ́ tó lọ kúnlẹ̀ tó ń ṣẹrú owó.
Allah.
Àwọn wà fún yẹn ní 20,000, wọ́n á fún ọ̀kadà 19,000. Ayé òye ọ tiẹ̀ bàjẹ́.
Bàbá ṣé wọ́n ń gbọ́.
Wọ́n gbọ́.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Fúlàní. Wọ́n kéèyàn onítẹ̀ríba.
Kéèyàn ní.
فطالما استعبد الإنسان إحسان.
Ẹni bá yọ fún àdúgbò ní sọ̀kò.
فطالما استعبد الإنسان إحسان.
Ẹ̀sì Wòzírì bí bá ti kà á tẹ́lẹ̀ yọ̀ǹda mi.
Bẹ́ẹ̀ni.
Yẹ̀rọ àwọn tọ̀ ẹ̀yìnfà. Wọ́n gbogbo ẹni tó pẹ́ lára yóò máa ṣàánú àwọn ọ̀lẹ, kì í sí ọ̀lẹ tí ò ní jàjàkadì.
Rárá.
Empowerment ni wọ́n pè é. Ẹ kó yàrá wọn kò ní òde fọwọ́ rẹ jẹ ìwọ̀nba ni ẹ kó alẹ́ rú mọ ọmọ ẹrú ó dé yẹn.
Allah. Allah.
Bẹ́ẹ̀ bá bá mi, òun ló fún mi ní sẹ́láfíà Abdulrafi ló bá wá CBN Abdulrafi olóra mi ní kínní olófin ní road safety. Àwọn tó ti dọ́dọ̀ mi lẹ́nu jẹ́ ìjọ tó lọ yìí sóòní wọ́n ti lé lọ́gọ́rùn-ún.
Allah.
Bàbá kan tiẹ̀ wá ti ń yíra mọ́lẹ̀. Ó ní tóun bá jẹun ọmọ aláyé Abdulrafi lọ́jọ́ kó wọn jẹ kọ̀ wá.
Allah.
Ó ní mẹ́jọ ló ń bí ìkan náà ló ń dẹ́sẹ́ lọ ìkan sì tó gbogbo àwọn ẹ̀jẹ̀.
Allah.
Ẹ kọjú sí mi.
Náà.
Ẹ̀yin tẹ́ ń dàwé wá sínú odò. Tá a wá ṣe wá tẹ́ ẹ mú sàtífíkẹ́tì wá tẹ́ ẹ fi ń lò dí. Òfò báyìí.
Àmín.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Ìwé táwọn ọlọ́pàá kà fún ọdún 15. Ó gbé fún ọ, ó sì sáré sí lágbàdá rẹ. Wọ́n sáré sí gbọ́dọ̀ láyé rẹ kẹ́yìn. Wọn ò ní wá sẹ́fún ọdún èlé wá sí fún ọ. Èwo ni ká máa sàtífíkẹ́tì ọmọ ọlọ́mọ nílẹ̀. Ẹ̀kọ́ tó síbi ẹ̀yẹ ni wọ́n sọ̀rọ̀. Ọmọ tí ara ti tọ́. Wọ́n lè máa ṣàánú ọ̀lẹ. Ọ̀dọ̀rọ̀bí ṣàánú ọ̀lẹ. Ó ṣàánú ọ̀lẹ.
Ṣàánú ọ̀lẹ. Bẹ́ẹ̀ni.
Ó ṣàánú ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Olówó kádà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kúrẹ́ ní bùkọ́ yẹnu. Gbogbo yìí mo rí. Ń tọ́ mọ lẹ́sẹ̀ ká yẹ ẹsẹ̀ kan ọ̀run mo rí.
Allah. Allah.
Allah. Ǹlẹ́ bá ká. Ẹ máa ní wàhálà wa pọ̀ àrùn torí ní ẹ̀ka fi ń rù ní. Gbogbo tẹ́ ẹ dájọ́ fún agbófẹ́ pa wá ní. Ikú yìí là ń gbà kú lọ. Ẹ̀yin lẹ́ ń fẹ́ràn ayé ọ̀dọ̀ wa lẹ́ ká du àmá. Ẹ̀sẹ̀ tá a sẹ̀ wọ́n jẹ kú má má lóru.
فطالما استعبد الإنسان إحسان. فطالما استعبد الإنسان إحسان.
Ẹ kọjú sí mi. Méje péré náà ni ẹ kọjú kẹ́kọ̀ọ́ yòókù. Ọ̀kọ̀ọ̀kan ní ká ń ṣe wá sí mò ń ka pọ́ìntì ni. Nígbà ṣe wá sí gbogbo agbádọ́ ti fẹ́ bọ́ lọ́rùn mi.
Bẹ́ẹ̀ni.
Jàmbá gbogbo àwọn bá àdúrà gbà yìí ẹ gbọ́ wọn bá ti béèrè ní tílẹ̀ fámìlì wọn kù sí.
Náà.
Wọ́n ti mọ tí mo sọ torí wọn àti àwọn náà. Ẹ̀yin lẹ́jọ́ ọmọ egun lékeleke ká ó funfun ní yà fún mọ́tò ní sọ náà. Ẹ̀jọ̀ ọmọ rí asára àdúgbò mọ́tò àfáà mi kẹ́ tó ti tẹ́ wọ́n ti kí jí bàtà. Ẹ̀bọ́n ní kí jì wá. Má kí ni ẹ̀gbọ́n má àfúláhà má ní àfúláhà ìlà bí sókò bá ti mọ àfúláhà.
Allah.
Ẹ dákun.
Náà.
Má àfúláhà kábíyèsí.
Náà.
Gbogbo ẹ̀jẹ̀ bá kí kú oríire má àfúláhà. Kò sàdédé sóríire ìlà bí sókò bá ti mọ àfúláhà.
Allah.
Ó kú lóríire sọ̀rẹ́ ni.
Olórí sọ̀rẹ́ ni.
Káni lè bá sọríire.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè pìrìsẹ́ńtà yín lóríire báwọn tálíkà.
Allah.
Owó wo ni ọ̀nà tálíkà? Owó tí ò tó imú àlè lọ Dubai. Tẹ́gbọ̀n ń tà wálé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yà ọ́nìmù ṣàrífà. Wọ́n ní ẹni tó bá pé bàbá sẹ̀ ń gbọ́.
Náà.
Yóò máa gbé àtọ́nà bá tóbi wọn tóbi. Abdulrafi sọ́tà Abdulrafi kò kéré ẹ̀ lọ́balọ́ba yìí kò ní wọn ò.
Náà.
Ẹ ṣe wà ní tọ́lọ̀ ní ẹni láàrí wọ́n àti mo fẹ́ ṣe fún yín. Bẹ́ẹ̀ bá ní láàrí tọ́lọ̀ tóbi, ẹ má kéré ẹ̀ tó wà ní. Ẹ má kéré àwa lèmọ́mù lèmọ́mù mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgò ní alẹ́ yọ bàtà lẹ́sẹ̀ yìí.
Allah.
Wàláì wàláì tàláì. Ẹ má kéré ẹ̀ lọ́ba lọ́ba mọ́. Ẹ má kéré ẹ̀ tó bá dàgbà mọ́. Ipò lẹ́yìn ní ẹ̀ tí ìwé kòkòrò ayé. Akẹ́fẹ́ tí wọ́n nípò wọ́n lè ayé mọ́ yẹn lọ́wọ́.
Allah.
Àwọn tí yóò bá ànábì jìnnà lẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ẹlẹ́kùn tí wọ́n ń gbọ́ o.
Wọ́n gbọ́.
Ẹ jọ.
Náà.
Wọ́n yóò hí pèlè fúkọ̀rọ̀ àwọn mọ̀sáàkì.
Allah.
Wọ́n lẹ́ni tó pé ẹ tó pé ni mò ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Yóò máa fẹ́ràn àwọn tálíkà. Irú bẹ́ẹ̀ ṣe bá àwọn tálíkà sínú. Gbogbo ẹ̀ là ń wò ẹ̀ dùn mọ́ fọ́tọ̀ yìí. Ọ̀nà pé kí ilẹ̀ wà ẹ̀ tí wọ́n wà mẹ́nu. Àmọ́ tẹ bá bínú bá bu ìṣe lónìí ó wáyé bá mi. Gbogbo ẹ̀ là ń rí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fẹ́ sọ fún Ramadan àti oríire ò lọ. Ń tẹ túta nínú àwẹ̀ ẹ má ka kò lẹ̀ ẹ má jọ lọ́wọ́ kájẹ náà kò fún yín.
Allah.
Ẹ kú ti lówó bẹ́ẹ̀ bọ́ gbogbo ayé ẹ̀ létòsí. Èmi ni tó bá máa ń rùn lára ni òórùn yóò ti fẹ́ pa wá. Ibi ẹni lárí dé òbítíbitì owó mẹ́tẹ́ tó kólé mọ́lẹ̀ tọ́lọ̀ ń fún yín fa ó tó owó odidi ayé.
Allah.
Ẹ̀fọ́ mẹ́jẹ mẹ́jẹ ó dúró.
Ẹ má jẹ́ dúró.
Ẹ bá sàánú ẹ̀ tálíkà yóò ẹ̀ bó ní fúkọ̀rọ̀ àwọn mọ̀sákì. Ẹjọ́ lọ fẹ́ràn àwọn tí ò ní o, torí òní kọ́, torí ọ̀la ni o.
Allah.
Ẹ mọ ọ̀la tálíkà ní dìbò ju o. Ọmọ tí ó kù mọ́tò dúdú jẹjẹrẹ ìlú Èkó ni ó wà o. First lady ò ní dìbò kò ní kí wọ́n sàn dáadáa o. Àwọn tálíkà tó fẹ́ gba kú yín kú o. Àwọn ni ẹ mú lọ́rẹ̀ẹ́. Olówó lè yarí mọ́ ẹ lọ́wọ́, tálíkà ni ò tó bẹ́ẹ̀ ebi pa àbá rẹ̀ kú. Àwọn lọ̀rẹ́ yín tó yẹ kẹ́ mú mọ́ra. Wọn ò tẹ̀lé mi mọ́ o. Tí mo wá sọ mí lónìí nù. Tí mo wá sọ nù. Sẹ́ẹ̀ bínú bàbá. Wọ́n yà àti bùbí yàdé yìí, alẹ́ ní wọ́n tá yín nà.
Allah.
Káì káì ọkùnrin tó wá yìí ti di mi lójú kó bẹ̀ yẹ.
Kó bẹ́ẹ̀.
Ṣèlú ti lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan tó àgbọ̀.
Àbí?
Wọ́n ti fẹ́ dára mi lé ojú, ọmọ ìgbà nísìn.
Àá.
Kí ló ń yá?
Àbí?
Bàbá mi ẹ jòkó ẹ ti kí ìyàdá alúkò. Mo ti rí wọn. Ẹ ṣe. Ẹjọ́ ẹjẹ́ bá sọ̀rọ̀ ń gbọ́, ẹjẹ́ wọn gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti ṣe wá sí gbogbo ẹ, àbẹ́ ẹjẹ́ ni ìrẹ̀lẹ̀ náà ti rí.
Bẹ́ẹ̀ni.
Kí n ka fọ́ jáde. Àwọn ọ̀rẹ́ mi méjì lọ lé. Wọ́n ní tẹ́ bá sọ ọ̀rẹ́ tó pé lẹ́dàá. Alẹ́ mọ̀ tàjí. Àwọn tó ní ìdí ní òmò sọ̀rọ̀ fún ẹjọ́ ẹ fẹ́ náwó lóòótọ́ ẹ sáàtì máa tẹ́ ẹ̀nà fún tọ́nà ògbìjà yín.
Allah.
Gbogbo ọkọ̀ tí wọ́n ń tún tàjọ́ kejì ẹ lè jèrè ní ọ̀dọ́. Ẹ lọ wọ àwọn olóríire tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan. Ẹ lọ àwọn ọmọ sẹ́yìn tẹ̀ ń sìn ránṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ tẹ́sẹ̀ yín ó yọrí. Olè ní olè.
Olè.
Bẹ́ẹ̀ bá kó nǹkan 50 fún ọ méjì àtàbọ̀wọ́ ìjíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àpò ráìsì yìí ni wọ́n ti lu lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti lu wọ́n yọ ọ̀rọ̀ ẹ̀. Ráìsì àpò mẹ́kùdá mẹ́ta kó tó gbé lọ́dọ̀ tálíkà. Ẹ̀yin ká ní àwọn wèrè lẹ́ránṣẹ́. Wọ́n tẹ̀sí ní tẹ̀ fi jẹ̀bi ẹ̀yin tọpasẹ̀ yín. Bẹ́ẹ̀ ni ṣe wà á ti bá kó ìlówó ẹ̀ ṣe fún ọ lọ́wọ́ ń gbé padà. Èló ni ẹ fún ọ? Ṣé ₦10 náà ₦2 tó ní mo mọ denomination tí mo kó fún un? Tó bá change lọ́nà òun mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ ní nọ́mbà àwọn èèyàn kẹ́ máa pè kí ni ẹ pé fún yín ní wọ́ọ̀dù. Oríire yóò tí ì délẹ̀ ẹ sì ṣe délẹ̀ àwọn tẹ́ ẹ kó fún dà lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọmọ bínú kí wọ́n ṣe.
Olè ni wọ́n.